Padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa ti bá wa sọ pátápátá, òun ni a ti gbámú lónìí, a tún ti rí ẹ̀kọ́ míì kọ́. Èmi a máa ń sọ ní gbogbo ìgbà wípé ẹ jẹ́ àṣà bólógùn ṣe sọ wípé káṣá, torí wípé àlàáfíà wa ló ṣe kókó. Ìlera ni ọrọ̀. Ìgbà tá a bá wà lálàáfíà, ìgbà náà lè sá sókè, la lè sá sódò. Ẹ mọ̀ wípé àkókò náà la lè ṣe kíni, la lè gbé bọ́dí àti sóòlù wa. Èmi wá gbàládùra wípé àlàáfíà wa kò ní di fíafíà, bẹ́ẹ̀ sì ni ìlera wa kò ní dá wa láàmú láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ará ilé, bí mo ṣe sọ nígbà tí a bẹ̀rẹ̀ ètò, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé tẹnu kọ́ tètè bọ̀lì kọ́. Olúwaṣèyí fún mi ò ní fún yín lófo. Mo ṣe kí ni, mo ti ṣèlérí fún yín, ń sì mọ̀ mú ṣẹ. Olódùmarè ó mọ̀ ràn lọ́wọ́. Ẹ wo àlejò wa, wọ́n á ti ṣe kí ni, wọ́n ti wà kálẹ̀. Mo ti ṣe tán tí mo fẹ́ ṣe àṣọ lójú eégún. Bẹ́ẹ̀ ni, tá làlejò wa, kí ni wọ́n mọ̀ bá wa pẹ̀kẹ́lù nǹkan tó jọ mọ́ ìlera wa, òun náà la mọ̀ sọ ní òní, ó farapẹ́ ìlera wa. Bẹ́ẹ̀ ni, nǹkan tí a mọ̀ sọ lónìí, òun náà ni ẹ̀sásáìsì tí à ń pè ní eré ìdárayá, eré ìdárayá táwọn eléèbó ń pè ní ẹ̀sásáìsì. So ti yé yín bá táwa ni ẹni tí ó mọ̀ bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ yìí, àwọn náà ní Gbólóge Ọlákúnlé. Ẹ ṣe kí ni, ẹ rí i dájú pé ẹ fìdílé nǹkan àbí ẹ fi nǹkan lédìí kájọ jẹ̀gbádùn ètò. A kú ojúmọ́, àlejò wa.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sílé àgbà.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀,
Mm.
Sórí bí mo ṣe ti rí wọn yìí,
ẹ káàárọ̀.
Eh, bẹ́ẹ̀ni.
mo ti wò pé lẹ́ni yìí ogún ò bọ̀ lára wa.
Bẹ́ẹ̀ni, torí bọ́n tẹ̀ ṣe dì wá yìí, wọ́n dì kàkà kùkù ni.
Wọ́n dì, àwọn Yorùbá sọ wípé ó di òdálé sósì, gbogbo ẹ̀ wọ́n ti kó pọ̀.
Eh,
Ẹ̀yin ará lé, bẹ́ẹ̀ bá nírú aṣọ yìí, ẹ lọ wọ̀, torí mo mọ̀ wípé yóò ní nǹkan ṣe pẹ̀lú nǹkan tá a fẹ́ sọ lónìí.
wọ́n ti kó, wọ́n kó wá fún wa, wọ́n kó wá fún ará ilé. Mm. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, inú wa dùn láti nìyín lórí ètò.
Ẹ kúlé. Àdúpẹ́, ẹ ṣé gan.
Ẹ̀yin látàrí nǹkan tí a fẹ́ mọ̀ pẹ̀kẹ́lù, ìyún eré ìdárayá táwọn eléèbó ń pè ní ẹ̀sásáìsì. Ṣé mọ̀ wípé àwọn míì kan mọ̀ ń sọ wípé eré ìdárayá, eré ìdárayá, àmọ́ túmọ̀ eré ìdárayá gan. Mo wá ṣe fẹ́ sọ wípé ká bẹ̀rẹ̀ láti ibì kan, ẹja ti bí pẹlẹbẹ ká mọ̀ ọ̀lẹ̀ jẹ.
Mm.
Kí gan ni à ń pè ní eré ìdárayá?
Ẹ ṣé gan. Eré ìdárayá túmọ̀ sí àwọn ètò tá a là kalẹ̀ fún ènìyàn láti rìn láti ibì kan sí òmíràn tàbí sáré.
Hmm. Hmm.
Àmọ́ a gbọ́dọ̀ là á kalẹ̀, ó sì gbọ́dọ̀ ní ẹni tí ó jẹ́ pé ó máa máa tọ́ ni sọ́nà. Kì í ṣe pé bóyá ẹnìkan kan jí nílé ẹ̀ láàárọ̀ ọjọ́ kan tó kàn rìn lọ àbí tó bẹ̀rẹ̀ sí ń sáré láìsí pé ní a là á kalẹ̀ fẹ́ni yẹn.
Hmm.
So ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó ní ẹni tó ti sọ fún pé ibi tó lè dé leléyìí, ìgbà tó lè ṣe leléyìí, irú nǹkan tó lè ṣe leléyìí.
Hmm.
So ọ̀rọ̀ eré ìdárayá dẹ̀ pé oríṣiríṣi.
Hmm.
Ó lè jẹ́.
Kó tó di pé lọ síbi oríṣiríṣi tó dé o, kó
Mm.
Bẹ́ẹ̀ni,
má bàa dàrú mọ́ àwọn aráalé lójú.
Mm.
Ẹ sọ wípé eré ìdárayá yìí pé ó gbúdọ̀ ní pé ẹnìkan yóò ti tọ́ yín sọ́nà pé tọ̀ ibi irú eré ìdárayá tó gbúdọ̀ ṣe ni.
bẹ́ẹ̀ni,
Èyí ni wípé eré ìdárayá tí Olúwafẹ́mi lè ṣe, èmi ò lè ṣe.
Mm. Ó yàtọ̀.
bẹ́ẹ̀ni, ó yàtọ̀ pọ́nbélé
Mm.
Ó ní eré ìdárayá tó ń kálukú tí ó gbúdọ̀ ṣe.
tó lè ṣe. Bẹ́ẹ̀ni, bí ọmọ bá wà ní kékeré àbí tó jẹ́ irú ojúgbà wa wọ̀nyí, àbí àwọn tó jù wá lọ, àbí àwọn bàbá wa, àbí ẹni tó ṣàìsàn tó nírú àìsàn tó ṣe, àbí ẹni tó jẹ́ pé bóyá ẹsẹ̀ kan ń dùn ún àbí ọwọ́ ń dùn ún, ó ní irú exercise tá a lè fún irú ẹni
Mm. Mm.
Irú ẹni bẹ́ẹ̀ pé
bẹ́ẹ̀.
Mm.
kó ṣe.
Pé kó máa ṣe.
Bẹ́ẹ̀ni,
Òótọ́ ni, ó nílò kí ẹnìkan sọ fún yàn,
Mm. Mm.
bẹ́ẹ̀ni,
Hmm.
torí nígbà kéèyàn mọ́ lọ gbé ọmọ gbá àbí ìyá gbálé ọmọ gbá,
Mm. Kí èèyàn má lọ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
bẹ́ẹ̀ni,
nígbà téèyàn bá fún ọmọ ọdún 5 ní eré ìdárayá tí irú tó yẹ kí irú Olúwafẹ́mi ò lè ṣe, ẹ̀rí wípé gbogbo ẹ̀ ó dàrú.
Mm. Tí irú àgbàlá tèmi máa ṣe, ó lè ní ìpalára fún un.
bẹ́ẹ̀ni.
Nǹkan tí èèyàn ò bá mọ̀, wọ́n sọ wípé ó ṣàgbèyàn torí.
Bẹ́ẹ̀ni. Ẹ wá sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ sọ pé ẹ mọ ọmọ píníṣín náà, bí ọdún mélòó, ó tó ọjọ́ orí mélòó tí ẹ pé eré ìdárayá ti bẹ̀rẹ̀ àti sí tí ọmọ ọdún mélòó bóyá ó dáa, bóyá a ti bí ọmọ ọwọ́ lè ní. Ṣé ó pọn dandan kí ọmọ ọwọ́ náà lè bẹ̀rẹ̀ eré ìdárayá àti pé irú ọdún wo, ọdún mélòó ni èèyàn máa dé bóyá mo ti pé bóyá bí 50 ọdún mi ò lè ṣe eré ìdárayá mọ́, àwọn ọdún wo ni ó wà láàárín ẹ̀?
Ẹ ṣé. Eré ìdárayá ti bẹ̀rẹ̀ láti ìgbà tó ọmọ bá wà lọ́mọ ọwọ́.
Hmm.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ìdárayá ni tí ó dẹ̀ ti ní àmójútó látọ̀dọ̀ àwọn òbí wọn. Ẹ wo tí wọ́n bá bí ọmọ tí wọ́n ń na apá wọn, tí wọ́n ń nà, tí wọ́n ń fà sẹ́yìn.
Hmm.
Bẹ́ẹ̀ni.
Ó ti bẹ̀rẹ̀ láti ìgbà yẹn lọ.
A jẹ́ pé eré ìdárayá nìyẹn náà.
Ọmọ tí wọ́n bá ṣe fún kékeré
Hmm.
Hmm.
á nira fúngbà tó bá dàgbà kí ọwọ́ ẹ̀ lè lọ sẹ́yìn.
Hmm.
Hmm.
Ó ti yé yín báyìí. So àti ìgbà kékeré yẹn ló ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hmm.
So in English wọ́n sọ pé conscious or unconscious. Ẹ lè mọ̀ọ́mọ̀, ẹ lè má mọ̀ọ́mọ̀,
Hmm. Mọ̀ mọ̀ mọ̀.
Mọ̀ọ́mọ̀.
Hmm.
àmọ́ ẹ ti bẹ̀rẹ̀.
Hmm.
Wọ́n dẹ̀ ti lẹ́ni tó ń fojú torí ìyá tó fa ọwọ́ ọmọ ẹ̀ sẹ́yìn, ó dúró gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé òun ló ń kọ́ sọ́nà àti ṣe eré ìdárayá yẹn.
Hmm. Eré ìdárayá yẹn.
Hmm.
Kò ní fà á débi pé ọwọ́ yẹn máa lọ kán.
àbí ó máa yọ. Ó ti yé eyín báyìí. So ó ti bẹ̀rẹ̀ láti ìgbà yẹn di ìgbà tí ẹ̀mí bá bọ́ lára ènìyàn ni ènìyàn lè ṣe eré ìdárayá.
eré Dé.
Bẹ́ẹ̀ni.
Ìyún ni pé àtìgbà tá a bá ti délé ayé àti ìgbà tá a kò lé ayé, òun lélẹ̀ ìdárayá ti wúlò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ fẹ́ mọ mẹ́nu bà oríṣiríṣi àwọn eré ìdárayá tí ó wà tó jẹ́ pé máa ń sara ní àǹfààní.
Bẹ́ẹ̀ni. Bí ènìyàn bá rìn láti ibì kan dé ibòmíràn, ìrìn kéékèèké wà, walking, ìrìn tó yára wà, brisk walking. Then a tún ní kéèyàn bẹ̀rẹ̀ sí ní sáré kéékèèké, jogging. Then eré púpọ̀, running. Èèyàn máa ń dé àwọn ìpele yẹn dẹ́. Èèyàn tún lè wá lọ máa ṣe àwọn eré ìdárayá bíi bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, ayò bíi table tennis tó máa jẹ́ kí ènìyàn làágùn tàbí kó rìn láti ibì kan sí òmíràn tàbí kó fò sókè. Ìmíì wà tó jẹ́ pé a lè ra okùn tán fi ń ṣe tó eléyìnbó máa ń pè ní skipping rope kan fi ṣe eré ìdárayá. Àwọn eré ìdárayá wà tó jẹ́ pé ènìyàn lè ṣe lójú kan, èèyàn lè rìn láti bí sí ibòmíràn. Àwọn eré ìdárayá tó wà nìyẹn.
Gbogbo àwọn eré ìdárayá tí ẹ ti là kalẹ̀ yìí, torí ẹ̀ ń gé péúpéú ni pé kódà pé òǹfò lásán olóko tí ń jẹ́ olókùn tó wà, kò sí lè téèyàn ògùngì àbí èyàn ń gungi níbi ara àbí yẹn náà sáré eré ìdárayá, torí ẹ ra àwọn kan bí irú àwọn Olúwafẹ́mi báyìí, wọ́n mọ̀ pọ́ngi ni wọ́n sọ pé ara eré ìdárayá ni. Ṣé ara eré ìdárayá náà?
Kò sí eré ìdárayá tí wọ́n fẹ́ là kalẹ̀ fún ẹ tó máa sọ pé kó lọ máa pọ́ngi o. Kò lè, àwọn tí wọ́n máa ń gun mountain, olóyìnbó máa ń pè ní recreation. Wọ́n kàn fẹ́ ṣeré ni. Kò sí ẹni tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn pé láti là kalẹ̀ fún yàn irú eré ìdárayá tó máa ṣe tó máa sọ pé kó lọ máa pọ́ngi tàbí kó lọ máa gun òkè àpáta, mountain climbing. Rárá, tó bá ti ń bọ́ sí yẹn, ti jẹ́ pé nǹkan tó ti yàn láàyò àti ṣe ni tó jẹ́ pé ó lè ṣàǹfààní sí ẹ lára.
Àmọ́ eléyìí tí wọ́n máa ń ṣe fún àwọn àgùnbánirọ̀ ní ìyún káàmpù wọn, tó jẹ́ pé a máa rí àwọn ẹlòmíì tó jẹ́ pé wọ́n máa pọ́ngi, àwọn ẹlòmíì okùn lọ́ máa ṣe sí kíní báyìí, òkè lọ́dẹ̀ máa wà, wọ́n á dẹ̀ tọ okùn. Ṣé a lè pè ní eré ìdárayá ni?
Eré ìdárayá náà ni tẹ́ bá ta lè pè léré ìdárayá, torí àwọn nǹkan tí wọ́n ń ṣe yẹn, wọn ò sọ pé kọ́ lọ máa dá ṣe o.
Ó ní àwọn tí ó wà níbẹ̀.
Àwọn tó ń bójútó wọn wà níbẹ̀. Tán bá máa fi gòkè, àwa náà ti lọ sí káàmpù rí, ìgbà kan wà tó pé a máa sọ pé kán rìn káàrin jáde, àárín padà láàárọ̀ báyìí, a máa ṣe eré ìdárayá, agbá bọ́ọ̀lù, agbá volleyball, bọ́ọ̀lù àfọwọ́gbá, oríṣiríṣi ní eré ìdárayá ní. Eré ìdárayá yìí jẹ́ nǹkan tó jẹ́ pé kò sí organization tó jẹ́ pé àbí iléeṣẹ́ àbí tó jẹ́ pé kò wúlò fún. Tẹ́ bá fẹ́ kí àjọ ní àjọpọ̀ unity, ká wà ní ìṣọ̀kan, tẹ́ bẹ́ ṣeré ìdárayá, kó gbogbo wa papọ̀ àti ṣe. So kì í ṣe pé bóyá ó ní àwọn kan tó lè ṣe àbí àwọn kan, gbogbo ènìyàn ni.
Ni ó lè ṣe eré ìdárayá. Ọ̀dà náà ẹ̀yìn kí oníkálukú wá lè bá mọ apá ibi tí ó fì sí lára àwọn oríṣiríṣi eré ìdárayá tí ẹ ti tò lẹ̀, pé bóyá ká rìn díẹ̀, kí ká sáré díẹ̀, ká ṣe gbá kan díẹ̀, ká ṣàwo díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ó tiẹ̀ ní ọjọ́ orí, bóyá ọmọ ọdún 10 ní eré sísá wà fún, àbí ọmọ 20 ọdún ní ìrìn díẹ̀ wà fún? Ǹjẹ́ ó ní ọjọ́ orí kan tó jẹ́ wípé irú eré ìdárayá tí tó yẹ fún ni?
Màá sọ pé bẹ́ẹ̀ ni, màá tún sọ pé bẹ́ẹ̀ kọ́. Ẹ mọ̀, nǹkan tí èèyàn bá ti ń ṣe láti kékeré, ó máa mọ́ ẹ lára tó máa fi dàgbà. Ènìyàn lè wà ní ọmọ 90 years old kó sì lè sáré. Àmọ́ kí n tó ká tó tẹ̀síwájú, jẹ́ kí n sọ àwọn ewu kan wà nínú kéèyàn ṣe eré ìdárayá náà o.
Ó tún léwu.
Bẹ́ẹ̀ ni, bí ènìyàn tí ò bá sẹ́ni tó ń tọ́ èèyàn sọ́nà, ènìyàn lè kú. Ó lè gba ẹ̀mí lẹ́nu ènìyàn, ó lè jẹ́ kí ẹsẹ̀ ènìyàn rọ́, ó lè jẹ́ kí egun ó kán. Oríṣiríṣi àwọn jàǹbá tó wà ńbẹ̀ nìyẹn. Àmọ́ tó bá tí ènìyàn bá fẹ́ bẹ̀rẹ̀, bóyá ọmọ 20 ọdún àbí 30 ọdún tó bá fẹ́ ṣe, a máa kọ́kọ́ ṣe àbẹ̀wò fún wọn, ká wo bí nǹkan tí ẹ̀mí ẹ̀ lè gbé, nǹkan tí ọkàn ẹ̀ lè gbé, Bẹ́ẹ̀ ni, nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀, bóyá kò ṣe é rí, tó ṣe bẹ̀rẹ̀, tó ṣàfẹ́ wá máa ṣe é.
tágbára rẹ̀ ká.
Ok o, ibi Yorùbá máa sọ pé ibi pẹlẹ báyìí náà ti ń mú Ọ̀lẹ́ jẹ.
ọ̀lẹ́ jẹ.
So A sọ fún pé ibi kékeré báyìí ni wàá ti máa bẹ̀rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Fún àpẹẹrẹ, ẹni tó fẹ́ gbé irin 5 kg, 10 kg, 20 kg, Ó ní ìwọ̀n.
Ó ní ìwọ̀n.
Ibi kékeré báyìí ni wàá ti kọ́ bẹ̀rẹ̀. Tó bá ti wá lókun dáadáa àti tún gbé ìpele tó tẹ̀lé, wàá tún gbé ìpele tó tẹ̀lé.
Hmm.
So ó ní ìwọ̀n. So àwọn eré ìdárayá wọ̀nyí, àwọn tó jẹ́ bí 30 ọdún, 40, 50, wọ́n lè sáré, àmọ́ a ti gbúdọ̀ ṣe àbẹ̀wò fún wọn kó tó di pé wọ́n sá.
Hmm. Hmm.
Ènìyàn lè dángájá lójú kó dé pé tá a bá rí lójú báyìí, a rí pé ara ẹ̀ le gan, àmọ́ tá a bá máa ṣe àyẹ̀wò fún, ó lè fúyẹ́.
Hmm. Hmm.
So a kàn lè sọ pé mi ò kàn lè wo arákùnrin mi báyìí kí n sọ pé ó yá, lọ máa sáré.
Hmm.
Bóyá kò tí ì sáré tẹ́lẹ̀, gbogbo àwọn the muscles of the body ó ti sùn, eegun ara rẹ̀ gbogbo rẹ̀ ti sùn.
Hmm.
Ó gbúdọ̀ kọ́kọ́ ṣe nǹkan tó máa kọ́ jí kéékèèké, àwọn bíi kárìn díẹ̀, ká sáré eré kéékèèké, kì í ṣeré tó pọ̀, ká fò sókè.
Bẹ́ẹ̀ni.
Á kọ́ ṣe àwọn yẹn. Á bẹ̀rẹ̀ láti bí ọmọ ọwọ́ ni wàá kọ́ fà, wàá rìn kó tó lè máa sáré, kó tó lè sọ pé ó fẹ́ máa fò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Hmm.
Bó ṣe rí nìyẹn.
Hmm.
So bí ènìyàn bá pé bíi 80, 90 years old, tó bá ti ń ṣe léraléra tẹ́lẹ̀, tó jẹ́ pé ó ń sáré, ẹ̀mí ẹ̀ sì máa gbé àti máa ṣe.
Hmm.
Àmọ́ tó bá fẹ́ ṣe náà, a gbúdọ̀ kọ́kọ́ ṣe àwọn àbẹ̀wò wọ̀nyí, ká wo ara rẹ̀, ká gbé sórí ẹ̀rọ, ká wo bóyá ẹ̀mí ẹ̀ àbí ọkàn ẹ̀ lè gbé.
Bẹ̀rẹ̀. Hmm. Hmm.
Ẹ ṣeun àlejò wa, ẹ ti bá wa mẹ́nu bà àwọn ewu tí ó wà nídìí eré ìdárayá báyìí. Kò dẹ̀ sí nǹkan tó ní ewu tí ò ní ní àǹfààní tiẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀ni.
Kí tiẹ̀ ní àǹfààní eré ìdárayá gan-an? Ẹ bá wa la àwọn ará ilé lọ́yẹ̀.
àǹfààní tó wà ní eré ìdárayá àkàìkàtán ni, bí orí Ọlọ́run ni.
Hmm.
Àkọ́kọ́ irú rẹ̀ ni pé kò ní jẹ́ kí ènìyàn ó ṣe àìsàn, àìsàn káìsàn, cancer ni o, diabetics ni o,
Hmm.
Hmm.
àìsàn tó jẹ́ pé ènìyàn lè ní nípa kó jòkó sójú kan àbí kó má bójútó ara rẹ̀, gbogbo àìsàn yẹn ò ní sí mọ́.
Hmm.
Tó o bá rìn dáadáa, àwọn tó yẹ kó di àìsàn sí ẹ lára á ti bá òógùn jáde kúrò lára rẹ.
Hmm.
Wà á ní ìlera pípé. Ìyẹn ní àkọ́kọ́, àìsàn káìsàn kò ní sí lára rẹ mọ́.
Tọ̀.
Síwájú sí, nǹkan kan wà tó jẹ́ pé tó bá bẹ̀rẹ̀ eré ìdárayá, wà á ní inú dídùn.
Hmm.
Kò sí nǹkan tó lè máa rò ní ìgbà yẹn. This inhappiness, inú ẹ̀ á máa dádùn
Hmm.
Hmm.
pé òun ṣe eré ìdárayá, torí pé ó ní nǹkan tí ara máa tó máa gbé jáde.
Hmm.
Àwọn eléèbó máa ń pè ní homophones.
Hmm.
So ara it's an enzyme, it will be released into your body.
Tọ̀.
Hmm.
Homophones, yes, something like that. Ó máa tó bá ti jọ wá jáde sí ẹ lára, ó máa jẹ́ kí inú ẹ dùn,
Hmm.
Hmm.
torí pé ní gbogbo ìgbà tó bá ń ṣe eré ìdárayá ẹ̀, ó máa lera fún ẹ àti máa ronú nǹkan míì. Ohun tọ́kàn ẹ máa wà ní pé òun ṣe eré ìdárayá, ó máa jẹ́ kí inú ẹ dùn.
Bẹ́ẹ̀ni. Hmm.
Hmm.
Ilé ara la á pé bíi pé à ń lọ ibi iṣẹ́, a fẹ́ ṣe nǹkan, a fẹ́ mú nǹkan lẹ̀, a fẹ́ nàró sókè, ó máa rọrùn fún ẹ àti ṣe.
Hmm.
Àwọn iṣẹ́ òòjọ́ ẹ, ó máa ní okun àti agbára àti ṣe iṣẹ́ òòjọ́ ẹ. Ọ̀pọ̀ nínú àwọn tí ń ṣiṣẹ́, bóyá wọ́n ṣiṣẹ́ ìjọba, wọ́n ṣe ojú kan ní wọ́n máa ń jòkó sí látàárọ̀ di alẹ́,
Bẹ́ẹ̀ni.
Hmm.
bóyá láti aago 8 sí aago 4.
Hmm.
Ẹ máa lè rí àyè àti ní okun àti ṣe nǹkan míì tẹ́ bá fẹ́ ṣe nígbà tẹ́ bá dìde. Ẹlòmíì tó bá fẹ́ dìde, ó nílò àti fọwọ́ di nǹkan mú ni kó
Hmm.
Hmm.
tó lè dìde. Àmọ́ tó bá ń ṣe eré ìdárayá, ó máa fún ẹ ní okun.
Hmm.
Your muscles will be strong àti ṣe gbogbo ohun tí o bá fẹ́ ṣe.
Hmm.
Hmm.
Ìrọ̀rùn ló máa jẹ́ fún un.
Bẹ́ẹ̀ ni. Then cardiovascular endurance, eléyìí ó ní ṣe pẹ̀lú the heart, ọkàn.
Tọ̀. Ọkàn wa.
Àyà ọkàn.
Ó máa jẹ́ kí ó lè ṣiṣẹ́ dáadáa, á jẹ́ kí ẹ̀jẹ̀ ó débi tó yẹ kí ẹ̀jẹ̀ ó dé,
Hmm.
Hmm.
kí omira ó débi tí ó yẹ kí omira dé, ara èèyàn lè wà ní pípé.
Hmm.
Àmọ́ ẹ mọ̀, fún àpẹẹrẹ, ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì wa, tó bá jẹ́ pé ọwọ́ ọ̀tún ló ń lò, ọwọ́ ọ̀tún tó ń lò lójoojúmọ́ ó máa ní agbára ju ọwọ́ òsì ẹ lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Hmm.
Bó ṣe rí nìyẹn. N tó ń fi ń ṣe nǹkan ó yàtọ̀ sí n tó fi ṣe nǹkan kan.
Hmm.
Tó o bá lọ wọ̀ ọ́, the circumference of this your tricep and bicep ó máa tóbi ju eléyìí tó lò lọ.
Hmm.
Kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè jẹ́ kan náà. Ìbá jẹ́ kékeré, ó máa tóbi.
Hmm.
Kí ló fà á? Nítorí pé o fi ń ṣe nǹkan ní ìgbà gbogbo.
Kan ní gbogbo ìgbà.
Hmm.
Hmm.
Àmọ́ ẹni tó sùn tí ò ṣe nǹkan kan, tó kàn jòkó sójú kan, kí n má sọ, kí ẹ jẹ́ n sọ bí ó ń kú díẹ̀díẹ̀ ni.
Hmm.
Hmm.
Ṣùgbọ́n tí ènìyàn bá fẹ́ wà ní ìlera pípé, pé ó fẹ́ kí òun mí your neurovascular system, tó
Pípé.
Hmm.
jẹ́ pé ó fẹ́ máa mí dáadáa, ẹ̀hẹ́n, kó lè
Kí èémí ẹ̀ jáde kó lè lọ sókè
Kó
mí kanlẹ̀,
sódò.
jágara.
kó jágara, ẹ
Hmm.
Hmm.
ṣe, kó lè jágara, o nílò láti máa ṣe àwọn eré ìdárayá yìí.
Hmm.
O ò ní lè dára nù àwọn iṣan, the muscles of your body will be strong, ó máa le.
Hmm.
Ẹ wo àwọn àgbàlagbà mìíràn tó jẹ́ pé wọ́n wà ní bíi 80 years old, ìmí àti dára lẹ̀, ìmí wọ́n máa gbé kó tó dìde ni, ìmí wà kánmọ́nkébé ni, wọ́n máa máa lọ, wọ́n máa máa bọ̀, ó máa rọrùn fún wọn gidi àti ṣe.
Bẹ́ẹ̀ni. Hmm.
So tíyàn bá ń ṣe eré ìdárayá, gbogbo nǹkan tó bá ń ṣe lóòjọ́, Ó máa jẹ́ kó rọrùn fún ẹ.
Hmm.
Tó bá dẹ̀ lálẹ́ tó bá fẹ́ sùn, tó bá pẹ́ ẹni tó máa ń ṣeré ìdárayá ni, ènìyàn yẹn á róorun sùn lẹ́ẹ̀rọ̀.
Hmm.
Tó kì í ṣe pé bóyá ó máa máa wó oorun káàkiri wọ́rọ́ báyìí ni, tó bá ti fara rẹ̀ wàá róorun sùn. Oorun yẹn á jẹ́ oorun tó dángájá, kì í ṣe oorun tó máa máa sùn tó tún máa máa ronú oorun.
Hmm.
Ó máa jẹ́ kí èèyàn sùn dáadáa, ìyá dẹ̀ lè bẹ́gbẹ́ pé, torí ìgbà tó bá dára nù lé, tán bá ní o jáde, tó lè dá jáde, tó lè dápá gbé, tó lè dásẹ̀ gbé, kò ń ṣe nǹkan tó dáa.
Hmm. Bẹ́ẹ̀ ni. Hmm.
Àǹfààní tó tún wà níbẹ̀ ni pé tí ènìyàn bá wá rehabilitation or recuperation, bóyá ẹnìkan nǹkan kan ṣe èèyàn tẹ́lẹ̀, bóyá ó ní stroke àbí ó ní accident tó jẹ́ pé kò gbé pa kò gbésẹ̀ fún ìgbà tó ti pẹ́, exercise ló máa jẹ́ kí ó lè dìde padà, kó lè padà bọ̀ sípò.
Hmm. Bẹ́ẹ̀ ni. Hmm. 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 Hmm.
Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, kó lè padà bọ̀ sípò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa bá gbé nínú eré ìdárayá, ó pín sí méjì tán máa ń ṣe.
Hmm. Tọ̀.
Wọ́n máa ń pè kan ní passive and active.
Hmm.
Passive jẹ́ lè tó lè tí ènìyàn máa ṣe fún ẹ, active jẹ́ lè tó máa fúnra ẹ ṣe.
A ṣe fúnra èèyàn.
Fúnra ẹ.
Ẹ̀hẹ́n. So passive yẹn, wọ́n ní a fi máa ràn ẹni tí ó yẹ pé bóyá kò gbọ́wọ́ fún ìgbà tó pẹ́, a bá gbé, a máa bá ṣe exercise yẹn.
Èèyàn ni ó mọ̀ọ́mọ̀ bá gbé apá òun.
Bẹ́ẹ̀ ni ìgbà tó bá wá yá, active á wá bẹ̀rẹ̀ sí lè máa
Hmm.
Fúnra ẹ̀ ló máa
Gbé
gbé fúnra ẹ̀.
máa gbé.
fúnra rẹ̀. Hmm.
So ẹni tí irú aláboyún abiwọ́rọ́, bẹ́ẹ̀ ni a ní àwọn aláboyún tó yẹ pé wọ́n ń ṣeré ìdárayá
Hmm.
Eré ìdárayá dáadáa.
dáadáa.
Hmm.
Bẹ́ẹ̀ ni.
Hmm.
So nǹkan tí èèyàn bá lò, bí bó jẹ́ lẹ́gàn nìyẹn ò gbé, á máa bàjẹ́ sí ni.
Hmm. Bẹ́ẹ̀ ni.
Bó jáṣọ nìyẹn ò wọ̀, á máa bàjẹ́ sí ni. Bá a bá ṣe ń lò ó, bí wọ́n ṣe là á kalẹ̀ pé ká máa lò ó lára òun ló máa máa dára sí i.
Hmm. Hmm.
Àmọ́ pé èèyàn ń jòkó sójú kan, èèyàn ò ṣe nǹkan kan, kì í ṣe nǹkan tó dáa fún ẹnikẹ́ni láyé yìí, àti lọ́balọ́ba àti ìjòyè àtàráàlú àtẹrú àtọmọ ọba, gbogbo wa ló yẹ ká máa ṣe nítorí àwọn àǹfààní ńláńlá wọ̀nyí.
Hmm. Hmm.
Àwọn àìsàn kan wà tó yẹ pé kò ní ṣe rárá, bíi kéegun ènìyàn máa le tó, eléèbó máa ń pè ní osteoporosis.
Hmm.
Bí ènìyàn bá ń ṣe eré ìdárayá, eegun yẹn á le bó ṣe yẹ kó le.
Yóò tó jẹ́gun èèyàn ó le ju ti tẹ́lẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, á le dáadáa, ara yẹn yẹn á dángájá gidi.
Hmm.
Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, wàá ṣe ní ìrọ̀rùn.
Hmm.
Bó bá fẹ́ bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, àwọn kan wà báyìí wọn ò lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Báwọn kan bá fẹ́ de bàtà ẹsẹ̀ wọn, wọn ò lè dá dé mọ́.
Hmm.
Tó bá ń ṣe àwọn eré ìdárayá wọ́ọ́rọ́ báyìí ni wàá fi lè fi de bàtà ẹsẹ̀, ni wàá lè fi mú nǹkan lẹ̀. Àwọn kan ò lè gbálẹ̀ mọ́, ẹ̀yìn wọn ti dì wọ́n mú. Àmọ́ tó bá ń ṣe àwọn àìsàn bẹ́ẹ̀ yẹn á kúrò lára èèyàn ní wọ́ọ́rọ́ ló máa kúrò.
Hmm.
Bẹ́ẹ̀ ni.
Ah! Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
Ẹ ṣé gan.
Ẹ̀yin aráalé.
Wọ́n ti sọ̀rọ̀ sílẹ̀.
Olúwafẹ́mi, wá dúró àǹfààní bàǹtàbàǹtà
Tó wà nínú eré ìdárayá.
Bẹ́ẹ̀ ni.
tó rọ̀ mọ́ eré ìdárayá.
Bẹ́ẹ̀ni.
Eré ìdárayá ìgan jògùn lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Torí gbogbo àwọn nǹkan tẹ̀ ẹ́ kálẹ̀, inú yóò mọ̀ dùn, oògùn wo lẹ fẹ́ lò tínú yín ó dùn?
Kò sí.
Ah ah. Wọ́n sọ pé inú yín ó mọ̀ dùn, inú yóò kàn mọ̀ dádùn ni. Ẹ fẹ́ sùn ẹ̀ ní wó oorun. Àwọn míì báyìí bí wọn bá ti lo oògùn, ẹ lọ dán wò.
Wọn ò lè sùn.
Wọ́n lè sùn, bẹ́ẹ̀ni.
Àlejò wa ti sọ pé ẹ dán wò, ẹ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ètò. Ibi tẹ́ ẹ ti ṣé bí wọ́n ṣe ń wo ètò, wọ́n lè mọ̀ ṣeré ìdárayá.
Wọ́n lè máa ṣe eré ìdárayá.
Ẹ kí wọ́n má ṣe lè tó pọ̀ jù, bíi kí wọ́n dìde, kí wọ́n jòkó. Wọ́n lè bẹ̀rẹ̀ pẹ̀lú kí wọ́n ṣe àpẹẹrẹ
Torí ìfẹ́ kí wọ́n kúrò lójú móhùnmáwòrán wọn.
Bẹ́ẹ̀ni.
ibi tẹ́ ẹ jòkó sí, ẹ lè dìde láì fọwọ́ kan kankan, Lẹ́fi máa mọ̀ bóyá ẹ tiẹ̀ wá dáa tó àbẹ́ ẹ̀ dáa tó.
Mm. Tọ̀. Ẹ̀hẹ́n.
Ibi tẹ́ ẹ jòkó sí, ẹ má fọwọ́ kan kankan, ẹ dìde.
Ẹ̀. Tọ̀.
Bẹ́ẹ̀ bá lè dá dìde, ìpele yín ga sókè díẹ̀ sí nìyẹn.
Mhm.
Àmọ́ tó bá ṣe pé ẹ nílò láti fọwọ́ kan tẹ́ ẹ jòkó lé kẹ́ ẹ tó lè
Fọ́.
Ẹ̀ kẹ́ tó dìde.
dìde, ẹ nílò àti rí dókítà yín o, àbí ẹni tó jẹ́ tó mọ̀ nípa exercise
Tọ̀. Nípa ẹ̀
Exercise
dáadáa
tọ̀.
dáadáa.
kó lè ràn yín lọ́wọ́.
Ẹ̀yin aráalé, bẹ́ẹ̀ ṣe ń wo ètò yìí, àlejò wa ti fún yín ní ìdánwò pé ẹ gbìyànjú kẹ́ ẹ dìde níbi tẹ́ ẹ jókòó sí, ẹ má fọ́ mú nǹkan kan o. Bó bá wá ṣe rí lára yín, ẹ̀yin ẹ tàtẹ̀jíṣẹ́ sí mi. Ẹ jẹ́ mọ bó ṣe rí, bóyá ẹ fọ́ mú nǹkan ni o, àbẹ̀ dá dìde ká lè bá mọ ibi tí ààtò ti bẹ̀rẹ̀.
Ìpele.
Ẹ̀yin náà wo pàtàkì eré ìdárayá. A ọlọ́mọ ṣàánú. Nǹkan tí a fi ń ṣera wa ló pọ̀.
Ló pọ̀.
Àwọn nǹkan míì tó jẹ́ wípé ẹ nílò oògùn pa pín kẹ̀kàn mọ́ ṣe nìkan, ẹ rọrùn sùn, ẹ̀rọ ni ó bá dé, inú yín ó mọ, inú ti dúdùn tiẹ̀ ní mo rí gbámú.
Bẹ́ẹ̀ni. Òun ni kóríyá fẹ́mi náà kó dà.
Bẹ́ẹ̀ni.
Èmi gan á lọ bẹ̀rẹ̀ báyìí.
Ẹ wo ẹ̀yin aráalé, ẹ̀yin afẹ́ ṣáfẹ́ lọ ṣeré ìdárayá ni àbẹ́ fẹ́ lọ mú omi?
Bẹ́ẹ̀ni. Ká kúkú lọ ṣe eré ìdárayá.
Ẹ jẹ́ sáré dókè lọ́nà. Àwọn Yorùbá bọ̀ wọ́n sọ pé kò ní dákí tó gbẹ lẹ́nu. À ń padà bọ̀, ẹ má gbé kúrò ńbẹ̀.
Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, fún àǹfààní ẹ̀yin tí ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa. Kó tó di pé a lọ sókè lọ́hùn, mo sọ pé kẹ́ ẹ mọ̀ ṣe nǹkan kan, wípé kẹ́ ẹ dìde níbi tẹ́ ẹ jókòó sí láì fọwọ́ mú nǹkan kan. Bó bá wá ṣe ṣe yín, bóyá ẹ rí bí dìde tara yín gbé fúyẹ́ àbí ẹ rí dìde, ẹ̀yin ẹ tẹ àtẹ̀jíṣẹ́. Tí ẹ bá tí ì ṣe àǹfààní leléyìí, ẹ̀yin náà ẹ ṣe, torí wípé eré ìdárayá, ìyẹn exercise, òun gangan ni à ń pẹ̀kẹ́lù lóòrọ̀ yìí, tí àlejò wa, ẹni tí ó mọ̀ nípa eré ìdárayá, ìyẹn Ògbólógè Ọlákúnlé, bẹ́ẹ̀ ni arákùnrin wa, àwọn ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà. Ẹ wo, omi sì ń bẹ lámù. Tẹ́ bá mọ nǹkan tí ẹ fi kalẹ̀ sí, nǹkan tá sì tún sọ ó pọ̀. Kó tó di wípé a lọ sókè náà, ẹ ṣeun, ẹ kú àtótónu. Ẹ wò, bẹ́ẹ̀ ṣe ń sọ ni wà kí èmi ara ti tèmi. Ẹ ti mẹ́nu bà àwọn àǹfààní tó jẹ́ wípé ó rọ̀ mọ́ eré ìdárayá. Tí mo bá sì ń fọkàn bá yín lọ lára àwọn nǹkan tí ẹ ti sọ, ẹ sọ wípé tí èèyàn bá fẹ́ ṣeré ìdárayá, pé kò kàn ṣe nǹkan tí èèyàn lè kú gìrì ṣe, pé mo dàgbà kọ́ ni wọ́n fi ṣeré ìdárayá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹlòmíì ti lè pé 20 ọdún, kó jẹ́ wípé nǹkan tọ́mọ ọdún 5 lè ṣe gan kò lè ṣe.
bẹ́ẹ̀ni.
Ìyẹn ni wípé ibi pẹlẹbẹ báyìí òun ni èèyàn ti ń mú ọ̀lẹ jẹ.
Inú ọ̀lẹ jẹ́.
Ni mo wá ṣe fẹ́ béèrè, ṣé mo wípé irú èmi yìí náà mo ṣẹ̀ ń gbọ́ ni tẹ́ ń sọ pé eré ìdárayá ìmọ̀ pò dáa tó báyìí, tó bá jẹ́ pé irú àwọn aráalé náà tí wọ́n dàbí tèmi náà wà, kọ́ ló ṣàánú wa wípé àmọ́ ọjọ́ mọ̀ ti lọ ní orí wa, ṣé kò tí ì pẹ́ jù?
Hmm.
Ẹ ṣé, kò tí ì pẹ́ jù fún ẹnikẹ́ni.
Hmm.
A dúpẹ́.
Òun ló jẹ́ kó jẹ́ wípé eléyìí tí wọ́n lè bá èèyàn ṣe àti eléyìí tí wọ́n lè ràn yàn lọ́wọ́ àti ṣe. So bí ẹni yẹn bá jẹ́ ẹni tó jẹ́ pé kò ṣe nǹkan kan fún ìgbà tó ti pẹ́,
Mm. Mm.
Hmm.
tó dẹ̀ jẹ́ bóyá ọmọ 50 years or above, tó bá ti ní ẹni tó máa máa tọ́ sọ́nà, bí mo ṣe sọ ní ìbẹ̀rẹ̀ wípé eré ìdárayá jẹ́ ohun tó jẹ́ pé ènìyàn gbọ́dọ̀ lẹ́ni tó ń tọ́ sọ́nà tó mọ̀ nípa ẹ̀ dáadáa.
Mm.
Wọ́n máa ṣe ìfúnpá fún, wọ́n máa ṣe àwọn oríṣiríṣi àyẹ̀wò láti mọ ibi tó ti lè bẹ̀rẹ̀.
Tọ̀. Hmm.
Tó bá ti wá ń kọ́ ọ lọ, a lè máa ṣe fúnra ara rẹ̀. So kò sẹ́ni tó pẹ́ fún ẹni tí ò ṣe é rí rárá, ẹni tó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe é, ẹni tó jẹ́ pé ó ṣẹ̀ rí i pé òun níbìkan tó ń dùn lára, àbí tó ń bá rìn díẹ̀ òun máa máa mí lókèlókè ni, pé kí ló ń fà á tẹ́lẹ̀ tó ṣẹ̀ mọ̀ lónìí, kó má lọ kùgìrì sí o.
Mm.
Hmm.
Tọ̀.
Kó wá ẹni láyìíká ẹ̀ wàá mọ ẹni tó jẹ́ pé bóyá ó jẹ́ tó ti ń ṣe é rí, àbí stadium, àbí ibi tí wọ́n ti ń ṣe gym, tó jẹ́ pé ó máa rí ẹni tó máa bá sọ̀rọ̀ pé ibi báyìí báyìí lẹ ti máa bẹ̀rẹ̀, ẹ má kùgìrì sí.
Mm. Ní kẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Hmm.
Kò sẹ́ni tí ò lè ṣe é, kò sí ọjọ́ orí tí ò lè ṣe é, kò dẹ̀ sí ìgbà àbí àkókò tí ènìyàn ò lè ṣe é.
Hmm. Hmm.
Hmm. Ó dáa náà, àlejò wa, ẹ kú àtótónu látàárọ̀. Ìbéèrè tí mo tún fẹ́ béèrè ni pé ọ̀tọ̀ ni pé ká mọ àǹfààní eré ìdárayá pé ó dáa, eré ìdárayá mò ń ṣe. Ọ̀tọ̀ ni nǹkan tí ó rọ̀ mọ́ tó máa rọ̀ mọ́ eré ìdárayá tó jẹ́ pé ẹni tó bá ń ṣe eré ìdárayá ò gbọdọ̀ máa ṣe irú nǹkan bí àpẹẹrẹ, tí a bá fẹ́ ṣe eré ìdárayá, bí a dé láti eré ìdárayá, ó máa ní àwọn oúnjẹ tí ó yẹ kí á jẹ, tàbí tí a bá ń lọ, àwọn oúnjẹ wo ni ó dára. Torí k'Ọlọ́run ṣàánú, mo lè ti eré ìdárayá dé ńsìn kí n lọ tẹ ẹ̀bà.
Ìwọ tó tiẹ̀ fẹ́ràn ẹ̀bà báyìí, kó kí ẹ̀bà mọ́lẹ̀.
Kí n lọ tẹ̀bà, kí n tẹ̀bà síwájú. Ǹjẹ́ eléyìí, ǹjẹ́ ó dára tó? Kí ni àwọn oúnjẹ tí ó rọ̀ mọ́ pé ó dára o, a fẹ́ lọ ṣe eré ìdárayá, oúnjẹ báyìí ni ó yẹ ká jẹ. A dẹ̀ dé láti eré ìdárayá bẹ́ẹ̀ bákan náà, oúnjẹ wo ni ó lẹ́tọ̀ọ́ kí ènìyàn jẹ?
Máa mú ní ìpele sí ìpele.
Hmm.
Àkọ́kọ́ ni pé kò sí oúnjẹ tí ò dára láti jẹ.
Hmm.
Ó ní fi ṣe ohun tí ó bá lọ ń ṣe eré ìdárayá tiẹ̀ fún.
Lé lórí.
Hmm.
Àwọn kan lọ ń ṣe eré ìdárayá nítorí pé wọ́n fẹ́ jò, wọ́n ti sanra jù,
Mm.
Hmm.
wọ́n fẹ́ lọlẹ̀.
Ìyún eré ìdárayá fún jíjò tún wà.
Ó wà.
Hmm.
Ẹ̀yin náà tún gbọ́ àǹfààní mi tún nù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ yẹn bá sanra jù, to lose weight, ara àwọn àǹfààní, bẹ́ẹ̀ ni,
Lórí pé tí ò sì ní lóògùn.
Hmm.
bẹ́ẹ̀ ni kò ní lóògùn.
Hmm.
Ah ah.
Èèyàn yàtọ̀, ó tún wá yàtọ̀ sí ẹni tó jẹ́ pé bóyá bẹ́ẹ̀ bí mo ṣe wà báyìí, apá mi tóbi ju ti lọ, ó fẹ́ kó òun tóbi, ó
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni. Ó fẹ́ hmm.
Ẹ̀hẹ́n.
fẹ́ build muscle,
Hmm.
Ẹ̀hẹ́n.
oúnjẹ tó tún máa jẹun náà tún yàtọ̀.
Hmm.
Hmm.
Àmọ́ bí ènìyàn bá fẹ́ bẹ̀rẹ̀ eré ìdárayá fún ẹni tó jẹ́ pé ó fẹ́ lose weight, àbí ó ṣe pàtàkì tó jẹ́ pé àárọ̀ ni,
Hmm.
Mm.
ẹ mọ̀ pé àti ìjẹun, ó lè mumi kó tó lọ ṣe, kó a lè kó dáa pé ó kọ́kọ́ jẹun kó tó lọ máa ṣe
Kó tó ṣeré ìdárayá.
Hmm.
eré ìdárayá. Tó bá wá jẹ́ ìrọ̀lẹ́, wàá ti rí i pé ó ti pé bíi wákàtí 2 sí 3 tó ti jẹun
Hmm. Mm. Sẹ́yìn.
Hmm.
sẹ́yìn kó tó lọ ṣe
Sẹ́yìn.
Eré ìdárayá.
eré ìdárayá.
Ìdárayá.
Àmọ́ tó bóyá ìgbà tó dé, nǹkan tó lè jẹ fún ẹni tó bá fẹ́ jẹ́ pé ó fẹ́ lose weight, ó ti sanra jù, ó fẹ́ kó ń lọlẹ̀ díẹ̀,
Mm.
Hmm.
Mm.
kò lè máa jẹ àwọn oúnjẹ tó wúwo tó wúwo bí ẹ̀bà tẹ́mi
Kó mọ́tò dé kó
Hmm.
fẹ́ràn.
tún lọ kẹ̀bà mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí ènìyàn tó lose nígbà tó lọ ṣe exercise yẹn, wọ́n pè ní calories.
Hmm. Hmm.
Bí ènìyàn bá wá lose 500 calories, tó lọ kí ẹ̀bà mọ́lẹ̀ ńgbà tó dé, tó tún lọ jẹ 750 or 800 calories,
Hmm. Ó tún ti fi kún un. Kí wá ní? Kí láǹfààní?
Kí wá ní?
Kí láǹfààní eré ìdárayá?
ẹni yẹn tó lè jẹ́ wípé ó fẹ́ lọ, ó fẹ́ kó ń jò ni, kò lè jò ó.
Eh. Hmm.
Kò ń ṣèpè.
Kìí ṣe pé, àmọ́ ìlera ara rẹ̀ á dá jájá.
Hmm. Hmm.
Tó bá yẹ pé ẹni tó sanra ni, á dúró sí sísanra, àmọ́ kò ní jò.
Hmm.
Ó kàn máa rí i pé òun ò kúrò lójú kan náà.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ìlera ara rẹ̀ á dá gidi.
Hmm.
Mm.
Àmọ́ ẹni tó jẹ́ pé ó ń build weight ni, ìgbà tó bá ń gbé weight gan lọ́wọ́, tó ń build muscle, tó ń gbé weight lọ́wọ́ gan, èmi gan máa mú nǹkan mi, á máa jẹ nǹkan
Hmm. Hmm.
Mm.
tó bá ti dé ìpele yẹn. Àmọ́ tó wáyé pé ìgbà tó ṣe bẹ̀rẹ̀, o ò tí ì lè máa ṣe méjèèjì papọ̀, kó máa jẹ nǹkan, kó máa ṣe nǹkan tó rárá.
Mm.
Àmọ́ bí ènìyàn bá ń ṣe eré ìdárayá lọ́wọ́ náà, ó lè mumi.
Mm.
Hmm.
Bó jẹ́ eré ló ń sá o, bó jẹ́ irin ló ń gbé o, bó jẹ́ ńṣe ló ń fò o, ó lè mumi ní ìgbàkúùgbà, àmọ́ o ò lè jẹun ní ìgbàkúùgbà, àfi tí wọ́n bá sọ pé fún ẹ pé ìgbà báyìí ló lè jẹun tó lè jẹ ni o.
Hmm. Hmm.
Wọ́n sọ wípé ẹ̀yin ará ilé, kó lè bá yé yín, omi kò sígbà tẹ̀ lè mu omi.
Hmm. Ó dára. Hmm.
Bóyá kẹ́ ẹ tó lọ ni ẹ lè mu omi, nígbà ẹ bá dé ẹ lè mu omi.
Hmm.
Bẹ́ẹ̀ ṣe lọ́wọ́.
Wọ́n sì sọ wípé nǹkan tẹ̀ bá ń ṣeré ìdárayá lé lórí, òun ni ó ní í ṣe bóyá irú oúnjẹ tẹ́ ẹ jẹ leléyìí, bóyá ògì lẹ́mú ńgbà ẹ bá padà dé, àbẹ̀bà lẹ́jẹ̀ ńgbà ẹ bá padà dé.
Hmm. Kí ẹ mọ̀ pẹ̀lú oúnjẹ. Hmm.
Ẹ̀yin ẹ ṣeun àlejò wa, ẹ wò ó, Olódùmarè òkùnkùn ní fi sara yín dé yín.
Hmm. Bá mi.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ní ń gbé apá yín o, ẹ̀yin yóò mọ̀ lóbe náà ni.
Hmm. Hmm. Hmm.
Bí apá yín ṣe rí yìí, ṣé tèmi náà bá fẹ́ kápá mi ò rí bẹ́ẹ̀ náà, yóò ṣeé ṣe?
Hmm.
Ó ṣeé ṣe.
Bí.
Láì ṣe pé ẹ fọ́n mi o.
Ẹ̀hẹn.
Rárá, ó ṣeé ṣe. Kì í ṣe pé ká fọyín.
Hmm.
Òun ni à ń pè ní muscle building.
Hmm.
Kí apá tó lè tóbi, tẹ́ bá rí àwòrán mi tẹ́lẹ̀ ńgbà mo wà ní tẹ́lẹ̀, mo kéré jù wọ́n lọ lára.
Hmm.
Àwọn ìfọjọ́ kan bọ́mọ tó rù.
Hmm.
Bí bá a ṣe sọ lẹ́ẹ̀kan, á bẹ̀rẹ̀ pẹ̀lú wọ́n pè ní dumbbell àti barbell bench press
Bẹ́ẹ̀ ni. Tọ̀.
Hmm.
kéékèèké. Àwọn nǹkan eléyìí kì í ṣe ilé láti ṣe é, ṣùgbọ́n tó bá yẹ pé ẹni yẹn tó bá rí ẹni tó mọ̀ nípa exercise dáadáa, ó lè build bí eléyìí nílé náà.
Mm.
Tó bá ra ti tọ̀dọ̀ ẹ̀, tó ń ṣe àwọn bíi press up and so, ó lè fi build muscle.
Mm.
Àmọ́ wọ́n pè nǹkan kan náà ní endurance.
Mm.
Ibi exercise ló ti máa bẹ̀rẹ̀.
Ìforítì.
Hmm.
Mm.
Tó bá ti ń ṣe exercise yẹn, tó wá rí pé ó ti wá dá lára ẹ̀, ìwọ tó wò pé okay, shape tí mo wá fẹ́ níní, nǹkan tí eré ìdárayá tún da fún nìyẹn.
Mm. Mm.
Ó lè jẹ́ kó bí o ṣe rí, ó lè yí padà sí nǹkan tó dára, sí nǹkan tó fẹ́.
Hmm. Hmm.
Hmm.
Àwọn kan máa ń lọ ṣe exercise torí pé wọn ò nídìí, wọ́n fẹ́ kí ìdí wọn yọ.
Hmm.
Mm.
Exercise fún yẹn náà tún wà.
Hmm.
Tí wọ́n sì ní ṣiṣẹ́ abẹ.
Uh-uh. Kò nílò iṣẹ́ abẹ, kò sí iṣẹ́
Hmm.
Ah ah.
abẹ rárá rárá. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ìdí yẹn á dẹ̀ yọ fún rẹ̀, á débi tó fẹ́ kó dé àbí tó bá fẹ́ kó ju bẹ́ẹ̀ lọ.
Hmm.
Exercise kan náà nìyẹn.
Mi ò tún gbọ́ yìí. Mi ò gbọ́ rí.
Hmm.
So tẹ́ni bá fẹ́ build muscle,
Mm.
Hmm.
kì í ṣe lóru ọjọ́ kan, kì í ṣe lóru ọjọ́ kan lórí bó ṣe rí.
Hmm.
Bẹ́ẹ̀ ni.
Díẹ̀díẹ̀ ni, àmọ́ ó gbúdọ̀ lẹ́ni tó ń tọ́ ẹ̀ sọ́nà. Ẹ mọ̀ pé mo tẹnumọ́ látẹ̀ẹ̀kan, kọ́ mọ̀ sọ pé akọni Gbólógé Ọlákúnlé sọ nǹkan kan báyìí ni mo ṣe é
Bẹ́ẹ̀ ni. Mm.
Hmm.
Mm.
lápá wa lọ yọ.
Hmm.
Rárá o, ó gbúdọ̀ lẹ́ni tó máa tọ́ ẹ sọ́nà. Ó ti mọ ohun tó lè gbé, ó ti mọ ohun tó lè gbé, ohun tó gbé rí tẹ́lẹ̀ kò lè gbé lé ẹ lọ́wọ́ pé dandan dandan pé kó gbé. Ó jẹ́ bó ṣe jẹ́.
Hmm.
Ó dáa, fún àǹfààní irú wa yìí, ṣe mọ̀ pé mo ti sọ́nà lẹ́ẹ̀kan àti ìrírí tẹ̀ ti rí ní ẹnu ká mọ̀ kọ́yàn ní bí a ṣe lè ṣe eré ìdárayá.
Hmm. Hmm.
Ẹ sọ wípé kéèyàn ò ní ẹni tí ń tọ́yàn sọ́nà.
Bẹ́ẹ̀ni.
Bóyá ẹ sì rí rí, mo wá pè yín pé ẹ dákun, mo mọ̀ fẹ́ bẹ̀rẹ̀ eré ìdárayá, kì í ṣe pé bóyá nǹkan kan ṣe mí, kì í ṣe pé bóyá mo fẹ́ lọlẹ̀, yìí tí ẹ̀ tún gbọ́dọ̀ lọlẹ̀ mọ́ kó tara mi. Kò í ṣe pé bóyá mo fẹ́ lọlẹ̀ àbí mo fẹ́ káyà apá mi, mo kàn ṣàfẹ́ ẹ mọ̀ eré ìdárayá mi wà tí tó jẹ́ pé èèyàn fẹ́ wà ní àlàáfíà,
Hmm.
Bẹ́ẹ̀ni.
tó sì jẹ́ wípé kò ń ṣe nǹkan tí ó jara lọ. Ṣé àwọn kéékèèké mi wà tó jẹ́ wípé èèyàn lè máa ṣe ní inú ilé èèyàn, tó jẹ́ pé èèyàn ò nílò láti bọ́ta? Ẹ mọ̀ àwọn míì bí wọ́n bá ti ń sáré, àwọn mo mọ́ra àwọn kan tí wọ́n mọ̀ fò báyìí ní ojú títì, kì í sì ṣe irú gbogbo wa la lè ṣe.
Hmm. Bẹ́ẹ̀ni.
Àwọn míì ojú mọ́ ń tì wọ́n.
Hmm.
Ṣé ìmíì tí ẹ̀ wà tó jẹ́ wípé a lè ṣe ní inú ilé wa àbí nínú kọ́ńpáǹdì ilé wa? Ṣé ó ṣeé ṣe?
Ó wà dáadáa.
Ẹ̀hẹ́n.
Hmm.
Ó ṣeé ṣe. Mo ní àwọn tó jẹ́ pé tí mò ń kọ́ tí mi ò rí lójú rí, lájọ sọ̀rọ̀
Mm.
Hmm.
Ẹ̀hẹ́n.
bí eléyìí tó jẹ́ pé orí fóònù láti máa sọ̀rọ̀.
Mm.
I have clients online.
Mm.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyẹn báyìí mi ò ní lè ṣe fúnpá fún, mi ò ní lè ṣe oríṣiríṣi fún.
Bẹ́ẹ̀ni.
A máa béèrè ọjọ́ orí wọn,
Hmm.
Mm.
irú iṣẹ́ tí wọ́n ń ṣe tẹ́lẹ̀. Ẹlòmíràn wà tó jẹ́ pé okay, ẹ wo ẹni tó ń ṣe bricklayer, ó yàtọ̀ sí ẹni tó wá jòkó sí ojú kan látàárọ̀ títí di
Irú àwa yìí.
Hmm.
alẹ́ tó fi wà.
Hmm.
Hmm.
Agbára tó máa wà lára ẹni tó ń ṣe bricklayer ó yàtọ̀ sí ẹni tó ń jòkó sí ọ́fíìsì látàárọ̀ dalẹ́.
Bẹ́ẹ̀ni.
Hmm.
Ó ti ń gòkè, kò ní ìtọ́nisọ́nà, òun ni ò kì í fi ṣe exercise.
Hmm.
Pé mo rìn láti ilé mi lọ síbi iṣẹ́ lójoojúmọ́, tí ò bá ti ní ìtọ́nisọ́nà, kì í ṣe exercise o, kì
Hmm.
Hmm.
í ṣe eré ìdárayá.
Hmm.
Ó gbúdọ̀ ní ìtọ́nisọ́nà nínú. Bí èèyàn bá wá pè mí pé òun fẹ́ máa ṣe exercise nílé òun, máa béèrè ọjọ́ orí, máa béèrè ohun tó ti ń ṣe tẹ́lẹ̀, bó ṣe ń ṣe. Àwa bẹ̀rẹ̀ pé kókó máa rìn, ìrìn ní kókó. Bí ènìyàn bá ń gbé ní inú yàrá tó ní sílì mẹ́rin àbí mẹ́fà, ó ti tó tó bá lè rìn lọ rìn bọ̀, tó tẹ aago ọwọ́ ẹ̀, wàá mọye ìgbà tó rìn
Hmm. Hmm. Hmm.
Hmm.
ní ìṣẹ́jú 30 ìṣẹ́jú.
Hmm.
Bóyá o lè lọ ní ìgbà 40 times in 30 minutes.
Eh, 40.
Hmm.
Wàá rí pé nǹkan tó lè ṣe ní tágbára ẹ̀ kọ́kọ́ gbé lélẹ̀.
Tọ̀.
Ìgbà tó bá wáyá ní 30 ìṣẹ́jú yẹn, iye ìgbà tó bá lè lọ, tó bá ti wá ń pọ̀ sí, ẹ mọ̀ 40 ló ń lọ tẹ́lẹ̀, tó bá lè ṣe 50, á jẹ́ pé èrè ẹ̀ ti yá sí.
Bẹ́ẹ̀ni.
Tó bá lè ṣe 60,
Ní 30 ìṣẹ́jú náà.
Hmm.
Hmm.
èrè ẹ̀ ti yá sí. Ó wá lè lọ sí inú ilé tó ń gbé.
Hmm.
Hmm.
Ó yẹ yín nísìn kó rin ilé yẹn yíká. Kò sí ilé tí ò ní ní ààyè tó lè fi rìn, àfẹni tí ò bá fẹ́ ṣe
Tọ̀. Bẹ́ẹ̀ni. Eré ìdárayá
Hmm.
eré ìdárayá lóko.
fúnra rẹ̀.
Ààyè kékeré tẹ́ máa ń gbé ọkọ̀ yín sí, àbí tí wọ́n máa ń páàkì nǹkan sí, ibi kékeré tó wà nílé tẹ́ máa ń sáṣọ sí, ó lè fi rìn.
Hmm.
Bẹ̀rẹ̀ pẹ̀lú ìrìn tó ò bá ṣe rí rárá, ìrìn tó rìn 30 ìṣẹ́jú, ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú 20 ìṣẹ́jú tó ì bá ṣe rárá tẹ́lẹ̀.
Hmm.
Bó jẹ́ pé ṣe ló máa ń jòkó sọ́fíìsì ẹ tẹ́lẹ̀, wàá wọnú AC lọ ibi iṣẹ́, wàá jòkó sínú AC tó bá débi iṣẹ́, wàá tún wọ̀ padà, wàá tún jòkó sínú AC tó bá délé.
Bẹ́ẹ̀ni. Hmm. Nínú mọ́tò.
Ẹni yẹn ń kú lọ díẹ̀díẹ̀ ni.
Hmm.
Hmm.
Ó gbúdọ̀ máa ṣe eré ìdárayá, ló máa jẹ́ gbogbo àwọn joints, àwọn ojú, àwọn ibi tí nǹkan
Bẹ́ẹ̀ni.
Hmm.
tó máa fi ní grease, tó máa fi wà lubricated.
Hmm.
Bí bẹ́ẹ̀ kọ́, ó máa máa gan.
Tọ̀.
Wàá wá rí i pé ọwọ́ ẹ̀ ò lè dẹ́yìn mọ́, o ò lè nàró, o ò lè dánàró mọ́.
Hmm. Hmm.
Àmọ́ tó bá lè máa ṣe bẹ́ẹ̀ nínú ilé ọ̀dọ̀ ẹ, kó rìn síwájú, kó rìn sẹ́yìn 20 minutes, bóyá ìgbà tó bá yá o increase ẹ̀ sí 30 minutes.
Hmm.
Ìwọ tó bẹ̀rẹ̀ sí, ìgbà tó bá yá gan, ìrìn kéékèèké á di brisk walking, ìrìn kíákíá.
Hmm.
Tó bá yá, á di pé ẹni yẹn ń jog.
Ìrìn tó yá. Hmm.
Tí ènìyàn bá dẹ̀ ti wà ní ìpele pé ó ń jog yẹn, eré kéékèèké pé ó ń jog, ó ti ní a very reasonable level of fitness.
Bẹ́ẹ̀ni.
Ara ẹ ti dá dé ibi tó
Ó ti lè gbéra
Hmm.
bẹ́ẹ̀ ni tó ti lè gbéra ẹ, ó ti wà lálàáfíà.
rẹ̀ nu. Hmm. Hmm.
Hmm.
Hmm.
Ó dáa náà, ó dáa náà, ẹ kú atótónu, ẹ ṣeun gan. Ìgbà àti àkókò wo ni ó wá dára kí a máa ṣe eré ìdárayá? Torí tí a bá rí àwọn ẹlòmíì láàárọ̀ kùtùkùtù, wọ́n ti ń sáré lẹ́lẹ́lẹ́lẹ́ lórí títì.
Torí pé mi bá fẹ́ wá sórí ètò, bóyá kémi ò ti jí ṣe tèmi lóru.
Hmm. Bẹ́ẹ̀ni. Ohun mo tiẹ̀ fẹ́ sọ náà ni àwọn ẹlòmíì kẹ̀ alẹ́ ni, wọ́n bá dé láti ibi iṣẹ́, a ṣẹ̀ máa rí wọn, wọ́n máa máa rìn kiri àdúgbò lálẹ́.
Ṣé a lè ṣe ló? Ẹ̀hẹn.
Àbí a tẹ̀lé jí lóru bí Olúwaṣeyìí fún mi ṣe sọ, wípé a jí lọ láti ojú oorun ká máa ṣe eré
Ẹ̀hẹn.
Ó nílò ibi tá a bá wà àti iṣẹ́ tá à ń ṣe.
ìdárayá. Hmm.
Hmm.
Nǹkan tó dáa jù ní ká ṣe láàárọ̀ àbí ní ìrọ̀lẹ́ pátápátá.
Hmm.
Hmm.
Kì í ṣe ká tó jẹun alẹ́ o.
Tọ̀.
Kì í ṣe tá a bá jẹun alẹ́ tán rádà, ká tó jẹun alẹ́ wa.
Bẹ́ẹ̀ni. Bóyá bí aago 5:30 sí 6.
Hmm.
Ká ti ṣe é.
Hmm.
Kì í ṣe pé ká wá ṣe tán náà ká lọ máa jẹ oúnjẹ tá a fẹ́ jẹ ní bóyá 8, 9.
Ní
Ìgbà tó dáa jù àti jẹ oúnjẹ alẹ́ ní aago 6 sí aago 7:30.
7.
Hmm.
Tó tẹ́lẹ̀ tó bá fẹ́ ṣerú, torí ibi tá a wà yìí, àwọn iṣẹ́ tá à ń ṣe nílẹ̀ yìí, kì í
Agbègbè. Hmm.
Bẹ́ẹ̀ni.
ṣe òkè òkun la wà tá a lè jí lóru, tó yẹ pé ẹlòmíì ṣe fẹ́ tibi iṣẹ́ dé ní aago 9 àbí aago 10 alẹ́ ló ṣẹ̀ tibi iṣẹ́ dé.
Hmm.
Hmm.
Ní ibi tá a wà yìí, aago 8 la máa ń lọ ibi iṣẹ́ tó jẹ́ pé nǹkan tó kọ́mọ̀ àdé
Hmm.
Bẹ́ẹ̀ni.
láago 4. Kó tó di aago 8 yẹn, tó bá ti jí, tó ṣe bíi 30 minutes láti 6:30, 6 o'clock sí 6:30 àbí sí 7 o'clock, wà á ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán, wà á ti múra ibi iṣẹ́.
Bẹ́ẹ̀ni. Hmm.
Àbí tó o bá dé láti ibi iṣẹ́ láago 4, o jẹ oúnjẹ ọ̀sán láago 4, aago 6 o lọ síbi tó ti lè ṣe nǹkan tó fẹ́ ṣe, o ṣe 30 ìṣẹ́jú, o padà sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìgbà tó dáa láti ṣe eré ìdárayá nìyẹn.
Láti ṣe eré ìdárayá nìyẹn.
Ẹ̀hẹn. Tọ̀, ẹ̀yin ará ilé, wọ́n ti sọ wípé àárọ̀ àbí ìrọ̀lẹ́ pátápátá pé òun gangan ni eré ìdárayá, òun ni ó dá.
Hmm. Hmm. Ìrọ̀lẹ́. Hmm.
Ẹ wò, inú wa dùn pé a pè yín, ẹ jẹ́ wa.
Hmm.
Mo sì mọ̀ wípé bí èmi náà ṣe rẹ́kọ̀ọ́ kọ́ yìí, àwọn ará ilé náà wọ́n ti ń rí ẹ̀kọ́ kan tàbí méjì, wọ́n ti ń rí gbámú.
Bẹ́ẹ̀ni. Hmm.
Ẹ ṣé, Olódùmarè ò ní fi san ara yín dè yín.
Àmín,
Ẹ kó
Àmín àtẹ̀yìn náà.
àmín, àmín.
tó wá di wípé ẹ mọ̀ lọ torí àkókò wa tí kò wà ní papámọ́ra.
Hmm.
Àmọ̀ràn yín fún àwọn ará ilé, mo fẹ́ kí ẹ bá ń gbà wọ́n ní àmọ̀ràn lórí ká mọ̀ ṣe eré ìdárayá yìí.
Nǹkan tí mo fẹ́ sọ fáwọn aráalé ni pé eré ìdárayá dára, kí wọ́n gbìyànjú láti máa ṣe é.
Hmm.
Ọ̀rọ̀ kan wà wípé olówó á lọ ọ̀nà tó jìn pẹ̀lú ìrìn, pẹ̀lú gbogbo nǹkan, nítorí pé ó fẹ́ kí ohun tó ń jẹ tó ti pọ̀ lára ẹ̀ That is exercise. Á rìn ibi tó pọ̀ kó lè kúrò lára rẹ̀. Tálákà á rìn ibi tó jìnnà kó lè rí nǹkan jẹ. Ṣé ọ̀rọ̀ tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ni.
Olówó á rìn ìrìn tó pọ̀ torí tó jẹ́ pọ̀ jù, ó ti kó nǹkan tó pọ̀ sára kó lè lára rẹ̀ ó lè jáde.
Exercise.
Àmọ́ tálákà á rìn ọ̀nà tó jìnnà kó lè rí nǹkan jẹ. Ẹ jẹ́ ká gbìyànjú ìlera báyìí òun lọ̀rọ̀, kó lè jẹ́ pé nǹkan tá a bá wá kó jọ, ká má tún lọ máa ná sórí àìlera
Bẹ́ẹ̀ni.
Àìsàn.
ara wa, ká má lọ máa ná sórí àìsàn. Ìgbà tí ìgbà ara báyìí òun nìyẹn ń búra. Nígbà
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
tó bá ń lówó tó ò fowó ewu àìsàn, òun ló dáa. Tó bá dẹ̀ fẹ́ ṣàìsàn, ṣe eré ìdárayá. Gbogbo àwọn tó yẹ kó fa àìsàn ní ara ẹnitọ̀hún àti jáde. Kí á gbìyànjú kó jẹ́ pé bí ó kéré pa ọjọ́ 4 nínú ọ̀sẹ̀ kan ká ṣe eré ìdárayá.
Eré ìdárayá.
Nígbà tó bá dẹ̀ máa yá, a máa jẹ́rìí sí Ọlọ́run pé a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo bẹ̀rẹ̀ nǹkan tí mò ń ṣe yìí.
Ọjọ́ 4 láàrin ọ̀sẹ̀ ó
Bẹ́ẹ̀ ni, láàrin ọ̀sẹ̀
Ọ̀sẹ̀ kan
kéré tán.
ó kéré tán àríró ẹ̀
ó kéré tán.
Béèyàn ò bá lè mọ̀ ṣe lójoojúmọ́ nù o.
lójoojúmọ́.
Ọjọ́ 4 láàárín ọ̀sẹ̀.
Tọ́ Ọlọ́run ṣàánú wa. Ẹ̀yin ará ilé, ọjọ́ 4, ọjọ́ 4 tí ó wà jẹ́ ẹ mú, bóyá yóò jẹ́ Sátidé, Jímọ̀ àbí Monday.
Àmín. Bẹ́ẹ̀ni.
Eléyìí tó bá ṣà ti rọ̀ yín lọ́rùn, ọjọ́ bákan náà ló ṣe rí lójú Ọlọ́run. Wọ́n sọ pé ọjọ́ 4.
Bẹ́ẹ̀ ni,
Ọjọ́ tèmi náà mọ̀ ṣe báyìí, kódà mo ti mú sọ́kàn ara mi.
Ti mú déètì bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ẹ mú ní ọkàn ara yín. Ẹ ṣé, inú wa dùn pé a pè yín pé ẹ jẹ́ wa. Inú wa dùn gan, a sì rí ẹ̀kọ́ kọ́ bákan. Mo mọ̀ pé àwọn ará ilé náà rí ẹ̀kọ́ kọ́ lórí bẹ́ẹ̀ ni nǹkan tí a ṣe lónìí, ìyẹn eré ìdárayá.
Bẹ́ẹ̀ni. Wọ́n ti rí nǹkan méjì dì mú. Ìdárayá.
Ẹ níbi tẹ́ ẹ wà náà, wọ́n sọ pé kò síbi tí èèyàn ti lè ṣeré ìdárayá. Ẹ ṣe kí ni, ẹ gbìyànjú kẹ́ ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó. Ara eré ìdárayá kan náà nù. Lágbára Ọlọ́run Olódùmarè ò ní fi ṣan ara wa dè wá. Àìsàn tí ò gbóògùn, ọba mi òkè ní fi ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣé. Ẹ̀yin bóyá àwọn aráalé, torí nǹkan tí wọ́n bá sọ fáwa làwa máa ń jẹ́ o. Tí wọ́n bá sọ pé ká tún pè yín wá lọ́jọ́ mi, ṣé ẹ jẹ́ wa?
a máa jẹ yín.
Tọ̀ wọ́n ti sọ pé àwọn ò wà.
Ẹ ṣé àdúpẹ́.
Ojú yín náà wọ́n ṣe sọ. Mo mọ̀mọ́ jẹ́ wọ́n fẹnu ara wọn sọ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Ẹ̀yin a ti wà ní òpin ètò. Wọ́n ti sọ yìí pé ká mọ̀ kó ìgbà wa ká mọ̀ lọlé.
Bẹ́ẹ̀ni.
Tọ́ ẹ̀yin ará ilé, wọ́n sọ wípé à ń bá ní ṣe ọ̀rẹ́ èrò káyọ̀. Ẹ̀yin kí ni ẹnì kankan kò ṣe kí ni kò rí àkókò múso lókun. Mo wá fi àkókò yìí mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ kú ìfẹ́ oníyanṣe lọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tẹ̀ fàpèrè léèdì tẹ̀ bá wa jẹ́ lórí ètò lónìí. Mo sọ wípé ẹ ṣé o, ẹ kú ìfẹ́. Lágbára Ọlọ́run, àjọṣepọ̀ àárín wa kò ní bàjẹ́. Àwa lámọ̀ wá, ẹ̀yin lámọ̀ bá láṣẹ Èdùmàrè. Tọ́ títí di ìgbà míì tá tún máa pàdé, bólódùmarè bá fẹ́, tí ò bá tí ì dé o. Olúwaṣeyìí fún mi ọmọ Ògùn tó yà àyà Omíkúnlé lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí, òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Tó a ò ní rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ẹ wá ká gbìyànjú pé gbogbo nǹkan tí àlejò wa ti bá wa sọ náà ní ká ṣe kíni, òun náà ni kí a máa ṣe. Lágbára Ọlọ́run, ẹ̀yin là máa rí, ẹ̀yin náà là máa dé bá láṣẹ Elédùà. Orúkọ mi ò yí padà, Olúwafẹ́mi mò ń jẹ́, Táíwò ní bàbá tó bí mi lọ́mọ. Títí ọjọ́ mi, ọjọ́ ire, ó dàbọ̀.
Tọ́ àti èmi pẹ̀lú Olúwafẹ́mi àtàlejò wa là ń dágbére fún yín wípé ẹ lọ ṣeré ìdárayá o.
Ó dàbọ̀. Ẹ lọ ṣe o.
Àwa náà fẹ́ lọ ṣeré ìdárayá náà.
Bẹ́ẹ̀ ó ti yá nìyẹn, ó dàbọ̀.
Ààyè rí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí wọ́n ṣeré òṣùpá
Wọ́n ṣeré
Bójúmọ́ bá ti mọ́,
lánàá o.
òṣùpá, ó dá mi lójú pé àwọn náà ti mọ̀ bọ̀ wá kí wa.
olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi.
Ọ̀dà náà wọ́n bá wa ń bí báyìí. Bó o ní ọkọ mi Àkànní ṣọ́ọ̀ṣù dáadáa ńlẹ̀ onílé ní jíire o.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà.
Ẹ kú dédé àsìkò yìí káàbọ̀ sábàlá
Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó.
lórí ètò.
Tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin,
Oríṣiríṣi.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà àríwá.
abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Àtàgbàlagbà wọn ọ̀tọ̀ láyé tí wọn.
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo.